Ọkùnrin aláwàdà tó jọ Naira Marley pariwo, "Ẹ gbà mí o, mi ò kì í ṣe Naira Marley o." Ọ̀rọ̀ Yorùbá kan tó sọ pé méjì méjì ni Ọlọ́run dá wa sílé ayé, tó sì máa ń rí bẹ́ẹ̀ ní ọ̀pọ̀ ìgbà pẹ̀lú bí èèyàn méjì tí wọn kì í ṣe ọmọ ìyá àti bàbá kan náà, tí wọn kì í sì ṣe mọ̀lẹ́bí rárá, ṣe máa ń ju ara wọn bí ìmúmu, tí yóò sì ṣòro láti gbàgbọ́ pé wọn ò kì í ṣe ìbátan rárá, ti ṣẹlẹ̀ sí ọkùnrin kan. Èyí ló ṣẹlẹ̀ sí ọmọkùnrin aláwàdà orí ẹ̀rọ ayélujára kan, Samuel Johnson, tó máa ń ṣe fídíò oníṣẹ́jú kéékèèké tí wọ́n ń pè ní skits báyìí. Béèyàn bá rí ọmọkùnrin náà, yóò ṣòro láti gbàgbọ́ pé òun kọ́ ni wọ́n bí lé Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley. Wọ́n jọra wọn gidigidi ni. Bí Naira Marley ṣe mọ́láwọ̀ ni ọkùnrin yìí náà mọ́láwọ̀. Irú irun tí ọmọkùnrin olórin náà ṣe sórí lòun náà ṣe. Èyí wá mú kí ìjọra náà fẹ́ sọ wọ́n di Táyé àti Kẹ́hìndé. Ṣùgbọ́n èyí ti fẹ́ ṣàkóbá fún ọkùnrin aláwàdà náà pẹ̀lú báwọn èèyàn ṣe ń kọjú ìjà sí i, tí wọ́n ń bú u, táwọn míín sì ń ṣépè fún pé òun ló pa ọ̀dọ́mọdé olórin tó kú lójijì ní Mohbad. Níbi tí ọ̀rọ̀ náà sì ń lọ fún àwọn alátìlẹyìn Ìlérí Olúwa Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad tí inú ń bí lórí ikú òjijì tó pa á, yóò ti sọ̀kò pa á tán tí wọ́n bá pàdé rẹ̀ lẹ́sẹ̀ ògbèjì kí wọ́n tó mọ̀ pé kì í ṣe Naira Marley tí àwọn èèyàn ń fẹ̀sùn kàn pé ó lọ́wọ́ nínú ikú ọmọkùnrin olórin náà. Èyí ló mú kí Samuel Johnson máa pariwo tantan tó sì ké gbàjarè síta pé kí gbogbo ayé gba òun o, nítorí níṣe ni àwọn èèyàn ń sá fún òun láwùjọ, tí wọ́n sì ń bẹ̀rù òun, tí àwọn míín ń bú òun, tí wọn kò sì fẹ́ ní ohunkóhun ṣe pẹ̀lú òun, títí kan àwọn ọ̀rẹ́ ẹ̀, nítorí pé ó jọ gbajúmọ̀ olórin tàkasúfèé ilẹ̀ wa ní Azeez Fáṣọlá tí gbogbo èèyàn túmọ̀ sí Naira Marley. Ọmọkùnrin náà ní òun kọ́ lòun ṣẹ̀dá ara òun, kí àwọn èèyàn dákun dábọ̀ má ṣe sá fóun mọ́, àti pé òun kọ́ ni Naira Marley o. Nínú fọ́nrán fídíò kan tó gbé sórí ẹ̀rọ ayélujára lọmọkùnrin aláwàdà náà ti ń fi tẹ̀dùntẹ̀dùn ọkàn pàrọwà sáwọn ọ̀rẹ́ rẹ̀, tó sì tún ṣàlàyé pé ìgbé ayé òun yàtọ̀ gédéǹgbé sí ti Naira Marley. Ó sọ báyìí pé, "Ẹ jọ̀wọ́, mo fẹ́ ṣàlàyé ara mi, èmi kọ́ ni Naira Marley o, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ o, káwọn èèyàn yéé bà mí lórúkọ jẹ́, ìgbé ayé tèmi yàtọ̀ sí ti Naira Marley o, skit lásán lèmi ń ṣe jẹun o, èmi kọ́ ni mo dára mi báyìí, Ọlọ́run ló ṣẹ̀dá mi báyìí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o, mo bẹ̀bẹ̀ ni o." Ó ṣàlàyé sí i pé òun kì í ṣèèyàn burúkú o, kò sì yẹ káwọn èèyàn máa ṣe òun níṣekúṣe bẹ́ẹ̀. Fídíò náà ti wá fa oríṣiríṣi awuyewuye lórí ẹ̀rọ ayélujára. Àwọn kan káàánú rẹ̀, wọ́n sì tún bá a bẹ àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n súnmọ́ pé kí wọ́n fà á mọ́ra, kí wọ́n má kanra àìtàmájé. Bẹ́ẹ̀ làwọn kan tún gbà níyànjú pé kò gbọ́dọ̀ dán wò tàbí ṣèèṣì lọ ṣeré lọ sí Ìkòròdú o, nítorí yóò ṣàlàyé tí yóò sú. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí ọ̀dọ́mọdé olórin náà Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀ tún mọ̀ sí Mohbad ti jáde láyé ni àwọn èèyàn ti ń kí ọ̀rọ̀ ikú olóògbé náà mọ́ Naira Marley lọ́rùn, tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó pàápàá sì ti ń wádìí rẹ̀ lọ́wọ́ nítorí ẹ̀sùn ìdúnkookò àti ìfòòró ẹ̀mí ẹni tí wọ́n ló ṣe sí Mohbad. Èyí ló fà á tí gbogbo àwọn tó ní nǹkan ṣe pẹ̀lú Naira Marley àti àwọn tí wọ́n jọ gbajúmọ̀ náà bí irú ọmọkùnrin Johnson yìí ṣe ń ké gbàjarè síta pẹ̀lú fìtínà tó ń rí níta pé òun kì í ṣe Naira Marley o. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.